Aláròye máa wí o.
Kí n má tàn yín, katapila ńlá ní Tinubu, kò ṣeé dá dúró - Umahi. Lórí ètò ìdìbò sípò ààrẹ lọ́dún 2027, Mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́ òde lórílẹ̀‐èdè yìí, David Umahi, ti sọ wípé kò sí ipá tàbí agbára kankan tó lè dá Ààrẹ Tinubu dúró nínú ìdìbò àpapọ̀ náà, òun ló máa wọlé ṣáá ni. Mínísítà yìí ní bí ẹní fi ẹran jẹ̀kọ lọ̀rọ̀ náà yóò rí, nítorí onírúurú iṣẹ́ ìdàgbàsókè tí ìjọba Tinubu ti ṣe. Ó sì dájú wípé òun ni àwọn ọmọ orílẹ̀‐èdè yìí yóò fẹ́ láti dìbò yàn fún sáà kejì, láì fi ti bí àwọn ẹgbẹ́ alátakò ṣe ń fojoojúmọ́ ṣe gìràgìrà káàkiri ṣe rárá. Lásìkò tó ń ṣí ojú ọ̀nà Enugu sí Onitsha tó jẹ́ kìlómítà 15 ní Umahi ṣàlàyé pé ètò ọrọ̀ ajé tó burú gbáà ní Tinubu bá nígbà tó dé síjọba, ṣùgbọ́n ó ti ń yanjú rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Ó ní kódà lórí ipa tí wàhálà ìjà tó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Iran ń ní lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Tinubu kò sùn, bẹ́ẹ̀ ni kò wo, gbogbo ọ̀nà láti wá ojútùú sí i ló ń wá. Umahi wàá rọ àwọn èèyàn apá ìlà oòrùn gúúsù orílẹ̀-èdè yìí láti dìde kí wọ́n sì rí wípé wọ́n dìbò fún sáà kejì Tinubu, nítorí ìṣèjọba rẹ̀ ti ṣe ju nǹkan tí àwọn ìjọba mìíràn ṣe fún agbègbè náà lọ. Ó ní òun kò ní pa ẹnu òun mọ́, bẹ́ẹ̀ ni òun kò ní sinmi láti jẹ́ kí àwọn èèyàn agbègbè tó kù lórílẹ̀-èdè yìí ó mọ̀ wípé àǹfààní ńlá ni Ààrẹ Tinubu jẹ́ fún wọn, wọn kò sì gbọ́dọ̀ pàdánù rẹ̀. Ó wáá fi kún un wípé ohun kan tó dá òun lójú tí àwọn èèyàn sì lè kọ sílẹ̀ fún ìrántí ni wípé kò sí olùdíje kankan tí àwọn ẹgbẹ́ òṣèlú yòókù lè gbé sílẹ̀ lọ́dún 2027, Tinubu ni yóò jáwé olúborí nínú ìdìbò ààrẹ. Umahi tún sọ síwájú sí pé lóòótọ́ ipò ààrẹ tọ́ sí àwọn èèyàn ìlà oòrùn gúúsù orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n àwọn fún Ààrẹ Tinubu ní àǹfààní náà lọ́dún 2023. Ó ní Àsàbà làwọn gómìnà gúúsù ti pàdé lọ́dún náà lọ́hùn-ún, tí àwọn sì fẹnukò wípé ó di 2031 kí èmi ló kàn ó tóó rodò rèé mumi. Ó ní àwọn yóò dìbò ọdún 2027 fún Tinubu, nítorí nígbà tó bá kan àwọn náà, àwọn èèyàn ìwọ̀ oòrùn gúúsù yóò dìbò fún olùdíje táwọn bá fà kalẹ̀. Umahi ní ó kéré tán, Ààrẹ Tinubu yóò rí ìdá 80 nínú ọgọ́rùn-ún ìbò láti ìlà oòrùn gúúsù nínú ìdìbò ààrẹ tọdún 2027. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.